إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى آله وصحابه ومن سلك مسلكه واستنى بسنته وسار على دربه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أيها الإخوان والأخوات في الله, أحييكم بتحية مباركة قائلا: السلام عليكم ورحمة الله وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A bẹ̀ Ọlọ́run ọba Allah kí Ọlọ́run ọba kí ó dákun kí ó jọ, kí Ọlọ́run ọba kí ó gba gbogbo ẹ̀sìn wa tí à ń ṣe, tá fi ń wá ojú rere lọ́dọ̀ Ọlọ́run, fún ojú rere níbi tí a dé sí tí ṣe àlìjánà, kọ́lọ́run ọba Allah kó gbà ní ẹ̀sìn fún wa, kọ́lọ́run ọba kí ó wá fi àlìjánà aláàánú, kọ́lọ́run ọba kó fi ta wá lọ́rẹ. Léni tí à ń sọ̀rọ̀ yìí, àwẹ̀ Ramadan tí lẹ́yìn ní bá sú, àwẹ̀ Ramadan wa ó di 20. Ẹ pé gbogbo àwa tá a bá fẹ́ ṣe ìtìkáf, ìrọ̀lẹ́ ìní kóòrùn tó wọ̀ láti wà ní inú mọ́sálásí tí òòrùn ó wọ̀ bá wa ń bẹ̀. Bí ó bá wá rọrùn bẹ́ẹ̀, ó bá dalẹ́ náà, so kí a lọ bẹ̀rẹ̀ tí òru alẹ́ ìní yóò máa jẹ́ òru 21 fún oṣù Ramadan, tí Ramadan tọ́lá máa jẹ́ 21. Ó ń túmọ̀ sí wípé a ti kó ìdá kejì nínú, a ti parí ìdá kejì nínú oṣù Ramadan. Ìdá kìíní Ọlọ́run ní kó bá wa láyọ̀, ìdá kejì náà tún lélẹ̀ Ọlọ́run tún ní kó bá wa láyọ̀. Inú ìdá kẹta la fẹ́ kó sí báyìí tí à ń retí báyìí. Ìdá kẹta tó gbẹ̀yìn yìí, òun náà ni èyí tó lọ́lá jù nínú òru tó ṣe pé a máa wá Laylatul Qadri nípasẹ̀ ṣíṣe ìtìkáf tàbí ká ṣe kìyàmù láìl nínú mọ́sálásí. A dá arun mọ́jú, a ní sùn láti alẹ́ títí ilẹ̀ ó fi mọ́, bí a ṣe lo gbogbo ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tó ṣẹ́kù nìyẹn tàbí ọjọ́ mẹ́sàn-án. Sábà wípé kọ́lọ́run ọba Allah kó lè bá fi wá ṣe kòǹgẹ́ Laylatul Qadr. So kí Ọlọ́run ọba Allah kó fi èmi àti yín kó fi wá ṣe kòǹgẹ́ oore náà. Kọ́lọ́run ọba kí ó wá dákun kó jọ, kọ́lọ́run ọba kó wá gbà ní ẹ̀sìn fún wa. Àìmọye Ramadan kọ́lọ́run ọba Allah kó jẹ́ ká ṣe láyé. Eléyìí náà tá a wà nínú ẹ̀ kò tí ì parí báyìí. Àìmọye èèyàn ni ò ní bá parí, tó jẹ́ pé kó tó parí Ọlọ́run ó ti mú wọn sọ́dọ̀. Àbẹ̀ Ọlọ́run ọba Allah kọ́lọ́run ọba kó dákun kó jọ, kó jẹ́ kí Ramadan yìí kó jẹ́ kí ìgbẹ̀yìn rẹ̀ kọ́lọ́run kó jẹ́ kó ṣe ju wa, kọ́lọ́run kó wá jẹ́ ká ṣe àìmọye rẹ̀ láyé. Torí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní khairukum man tala umruhu wa hasuna amaluhu. Ẹni tó lóore jù nínú yín, òun lẹni tó ṣe pé ó ṣiṣẹ́ rẹ̀, ẹ̀mí ẹ̀ gùn, bẹ́ẹ̀ mi ẹ̀ ṣe wá gùn yẹ, kò fi ṣiṣẹ́ iṣẹ́ rẹ̀ ló fi ṣe. So nínú kẹ́mi wá gùn ká fi ṣiṣẹ́ rẹ̀ ní tó dáa ni. Ẹ̀ náà ló fi jẹ́ pé a máa tọrọ kẹ́mi wá gùn lórí iṣẹ́ rẹ̀ ni. Kọ́lọ́run ọba kó dákun kó jọ kó ṣe ní ìrọ̀rùn fún wa, kọ́lọ́run ọba kó jẹ́ kó ṣe ká ṣe àìmọye Ramadan láyé. Eléyìí náà tá a wà náà yìí, kọ́lọ́run ọba kó jẹ́ kí ìgbẹ̀yìn ẹ̀, kọ́lọ́run ọba kó jẹ́ kó ṣe ju wa. Gbogbo àwọn iṣẹ́ tá a bá wá ṣe inú ẹ̀ níṣẹ́ rẹ̀ níṣẹ́ rẹ̀, kọ́lọ́run ọba Allah kó gbà lẹ́sìn fún wa, kọ́lọ́run ọba kó gbà lẹ́sìn fún wa. Gbogbo àwa tá a wà nínú Ramadan náà, tá à ń tọrọ, tá à ń ṣàdúrà, tá à ń sin lọ́hùn, gbogbo ìsìn lọ́hùn wa ká máa bẹ lọ́hùn ọba lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn ọjọ́ mẹ́wàá tó gbẹ̀yìn, ká máa fi bẹ lọ́hùn ọba lọ́pọ̀lọpọ̀ pé gbígbà ó ṣe pàtàkì ju ṣíṣe lọ. So torí bí èèyàn bá ṣe, bọ́lọ́hun ò bá gbà, kò sẹ́ni tó fẹ́ gbà. So ó túmọ̀ sí pé ìyẹn ni ó wá mú wa tá fi máa bẹ lọ́hùn púpọ̀ púpọ̀ gan-an pé gbogbo àwọn iṣẹ́ tá a ṣe kọ́lọ́run ọba kó gbà ní ẹ̀sìn lọ́wọ́ wa, kọ́lọ́run ọba kó gbà lẹ́sìn lọ́wọ́ wa. Bá ṣe wá sí máa wá Laylatul Qadri wa, òun náà ni pé a máa wá sí àwọn òru mẹ́wàá tó gbẹ̀yìn Ramadan yìí nípa a máa wà ní mọ́sálásí tá a da àrùn mọ́jú gẹ́gẹ́ bó jíṣẹ́ Ọlọ́run ọba Allah bó ṣe máa ń ṣe. So ìdájọ́ Laylatul Qadri, wá Laylatul Qadri ẹ̀ so sunnatun mu'akkada ni. So ihun tó ṣe pé òjíṣẹ́ Ọlọ́run máa ń kan pámọ́ ni, olóòfin jẹ́ pé kò sí Gbogbo ọjọ́ 10 tó gbẹ̀yìn Ramadan tó bá Nabi sálàm láyé, àfi kó jẹ́ pé yóò ṣe ìtìkáf nínú mọ́sálásí, yóò ṣe ìtìkáf. So ìyẹn ni pé wọ́n takú sí mọ́sálásí fún di ọjọ́ 10 yẹn àbójọ́ 9 tọ́lọ́ máa sọ pé 29 ní Ramadan. Tó bá jẹ́ pé tọ́ Ọlọ́run ní kó pé 30, ọjọ́ 10 ni yóò máa jẹ́. So eléyìí túmọ̀ sí wípé á bẹ̀rẹ̀ dárun mọ́ wọ́n á tọ́jọ́ 10 yẹn bá títí òru Ramadan bá ti kù 10, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam àyíkọ́dọ̀ hàlàhù yóò jí gbogbo àwọn aráalé rẹ̀ kalẹ̀, yóò wá di aṣọ rẹ̀ lé bámbám. Ahya layl wà àyíkọ́dọ̀ hàlàhù, yóò bẹ̀rẹ̀ sí ní darun mọ́jú lóru yẹn, kò sóorun mọ́, kò sóorun mọ́. Yóò wá jí gbogbo àwọn aráalé rẹ̀ pátápátá àti àwọn ìyàwó àtàwọn ọmọ àtàwọn ẹbí àtàwọn ará, ó yá inú mọ́sálásí yá, ìtìkáfù yá, kò sóorun mọ́ títí tí ọjọ́ 10 yẹn tí ó fi délẹ̀. So wọ́n á máa sin lọ, wọ́n á máa sin nítorí pé sábà wípé Lailatul Qadri yẹ ìkan nínú àwọn ọjọ́ 10 yẹn. So téèyàn bá wá fi gbogbo ọjọ́ 10 yẹn tí ó dá arun mọ́jú, tí ó sùn, tó fi ń bẹ Ọlọ́run, tó fi ń kírun, tó fi ń sọ Ọlọ́run, ó dájú pé Ọlọ́run ọba àlá yóò fi wá ṣe kòńgẹ́ ẹyọ kan nínú ẹ̀. So tó bá rí bẹ́ẹ̀, mọ́ rìnrìn kùnrin káàkiri o, mọ́ lọ Lailatul Qadri bàbá kan o, mọ́ wà lọ Lailatul Qadri bàbá tó kò sí Lailatul Qadri bàbá kankan. Lailatul Qadri bàbá ń bàdàn, Lailatul Qadri bàbá lẹ́kọ̀ọ́, Lailatul Qadri bàbá lẹ́gbàá. So ìwọ náà gbọ́ nǹkan tí wọ́n ń pè Lailatul Qadri bàbá ń bàdàn. So kìí ṣe tọ́lọ́run nìyẹn. Lailatul Qadri bàbá lẹ́kọ̀ọ́ kìí ṣe tọ́lọ́run nìyẹn. Lailatul Qadri tọ́lọ́run bó ṣe wà ní pé ó takú sínú mọ́sálásí. Ókè, ó wàá lè ṣe ìtìkáf, wàá ṣe kìyàmù láìl. Ìyẹn ni pé ó mọ ẹ máa ṣe kìyàmù láìl nínú mọ́sálásí, ẹ máa ṣe títí nígbà tí ilẹ̀ bá ti ṣú, kí ìṣá ìtàn bóyá. So ẹ bẹ̀rẹ̀ títí tílẹ̀ ó fi mọ́ tẹ́ fi jẹ sahur, ẹ máa ṣe títí fún gbogbo àwọn òru 10 yẹn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ láyé ṣe òní máa rìn káàkiri, òní máa ṣe lọ patí, ọ̀rọ̀ patí kọ́ leléyìí. So nígbà tí Lailatul Qadri bá bá níbi tó ti ń jẹ patí, tó bá ẹ níbi tó ti ń jó, tó bá níbi tó ti ń lùlù, tẹ̀ngán ní kílẹ̀ ń ṣe ní Lailatul Qadri bàbá kan. So ẹ jìnnà sí, ẹ jẹ́ á jìnnà sí gbogbo eléyìí. Bó ti sọ Ọlọ́run ọba bó ṣe ṣe bẹ́ẹ̀ ni kí a sì ṣe. Bó ló ṣe wá Lailatul Qadri tiẹ̀, ó takú sí mọ́sálásí láwọn òru tó 10 tó gbẹ̀yìn Ramadan. So wọ́n wà ń sin lọ́hùn, wọn ò sùn mọ́, wọ́n dá arun mọ́jú. So wọ́n wà ń sin lọ́hùn, wọ́n ń sin lọ́hùn, wọ́n ń sin lọ́hùn. Ọlọ́run ọba Allah ó sì fi wọ́n ṣe kòǹgẹ́ Lailatul Qadri. So báwa tó dájú pé báwa náà bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run ọba Allah yóò fi wá ṣe kòǹgẹ́ Lailatul Qadri. Torí pé Lailatul Qadri oore ńlá ni. Ẹ mọ iye ẹ̀san tọ́lọ́run bó san fún yẹn ńjọ́ náà ni. Ẹ̀san tọ́lọ́run máa san fún ẹni tọ́lọ́run ọba Allah bá fi ṣe kòǹgẹ́ Lailatul Qadri, òun ni pé ẹni tó ṣe ẹ̀san rẹ̀ ó ju ẹ̀san ẹni tó ṣe ìbáàdà fún 83 years 4 months lọ. Ẹ̀gbọ́n ni 1,000 months. Laylatul Qadri khayrun min alfi shahr. Laylatul Qadri khayrun min alfi shahr. Ó túmọ̀ sí pé ìbáàdà téèyàn bá ṣe lọ́jọ́ kan yẹ, ó lóore jù báàdà téèyàn tá àwọn èèyàn tí wọ́n ti ṣe fún 1,000 months lọ. Ó lóore ju ìbáàdà téèyàn ṣe fún 1,000 months lọ. 1,000 months òun ni ó ń bọ́ sí 83 years. Ìbáàdà 83 years 4 months. Ẹ dákun, so dájú gan pé èèyàn lè lo iye ọjọ́ lè láyé? So dájú? So kò dájú pé èèyàn lè lò tó iye ọjọ́ yẹn láyé. Tọ́lọ́run bá wá fún wa ní àǹfààní yẹn, ó fún wa lọ́dún, Ọlọ́run ló mọ iye Ramadan tẹ́lómi ti ṣe láyé. Tọ́lọ́run ọba Allah sì ní kí ó máa ṣe déédéẹ̀, ó máa gbalada ẹni tó ṣe ìbádà fún 83 years, 83 years, 83 years, gbogbo ọdún tó lò láyé. Nígbà ọdún kọ̀ọ̀kan ní Ramadan kọ̀ọ̀kan wà. So ẹ wá wò sẹ́sàn yẹn, báwo lẹ̀san yẹn ló ṣe tó kéèyàn wá máa ráyè láre. So ẹ dákun, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe bó ti ṣe Ọlọ́run ọba ti ṣe, kọ́lọ́run ọba Allah ó sì fi wá ṣe kòǹgẹ́ rẹ̀. Eléyìí ó ní ìmọ̀ràn mi àti ìpenisákìyèsí àkọ́kọ́. Àwa dúpẹ́ fọlọ́run lórí ètò wa yìí, ètò wa Bayanul Haqqi, eléyìí tí a ti ń ṣàlàyé òdodo ẹ̀sìn fún àwọn ọmọ ènìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run ọba Allah bó ṣe gbé kalẹ̀. Torí pé Ọlọ́run ọba ò ní gbà lọ́wọ́ wa láàbọ̀ àfi ká ṣe lódidi, ká ṣe gbogbo àwọn májẹ̀mú bọ́lọ́run ọba Allah ṣe ní ká ṣe, ká wá máa bẹ̀ lọ́run pé kọ́lọ́run ọba ó gbà. Àmọ́ àṣe nǹkan bọ́lọ́run ọba ṣe ní ká ṣe, àwa ń bẹ̀ lọ́run kọ́lọ́run ọba ó gbà, Ọlọ́run ọba ò ní gbàgbàkúgbà. Eléyìí ló fi di dandan fún wa, èmi àti wọ́, ká mọ ń tà ń ṣe nínú ẹ̀sìn yìí, ká dúró ṣinṣin, ká dúró ṣinṣin gẹ́gẹ́ bọ́lọ́run ọba Allah bó ṣe pa wá láṣẹ ká dúró. Eléyìí ni ó fa sábàbí, ni ó sì mú wa débi tá à ń lọ pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀.
Nínú wáàsí wa tó kọjá, a ti ṣàlàyé fún wa nípa máàna la ilaha illallah. Ọlọ́run bá ní ká ṣàlàyé rẹ̀ níwọ̀nba. Ní lẹ́ni pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, èyí tá a fẹ́ máa ṣàlàyé ẹ̀ fún wa, òun náà ni máàna Muhammadi Rasulillah. Máàna Muhammadi Rasulillah. Ìyẹn ni pé ìtumọ̀ Muhammadu Rasulullah. Torí pé o ò lè ṣe la ilaha illallah bìgẹ́rì Muhammad, bìgẹ́rì Muhammadi Rasulullah. Kò ṣeé ṣe. Ó sọ la ilaha illallah pẹ̀lú Muhammadu Rasulullah ni, Muhammadu Rasulullah. So kò ṣeé ṣe ó sọ pé la ilaha illallah nìkan ni wọ́ o. So kò sí Muhammadu Rasulullah, kò ṣeé ṣe. So méjèèjì òun ni nǹkan tí a lò tá a fi ríbi dé sí níwájú Ọlọ́run. Ìgbé tẹ́nìkan bá ní la ilaha illallah ni tí ò bá ní Muhammadu Rasulullah, àlùjànnà rẹ̀ kò lọ síbi kankan o, kò lọ síbi kan, ó di kèfèrí, ó di kèfèrí. Ẹ̀yà lòdì sí Ọlọ́run sallallahu alaihi wasallam ló fi ń sọ fún wa pé gbogbo ẹnikẹ́ni tó bá gbọ́ mẹ́sẹ̀jì ẹ̀mí ànábì tí mẹ́sẹ̀jì mi bá láyé, thumma la yu'minu bihi, lẹ́yìn náà kò wá gbèmí ànábì gbọ́, kò gbà mí gbọ́, Yahudi yan ao Nasrani yan, ó jẹ́ Yahudi ni àbó jẹ́ Nasara, jẹ́ Jew ni àbí Christian ló jẹ́ ni. So ó wàá gba mẹ́sẹ̀jì ànábì sallallahu alaihi wasallam gbọ́, ó ní dákọ̀lá náàrù, irú ẹni bẹ́ẹ̀, so ó ti wọ náà ni, ó ti wọ náà Ọlọ́run. So gbogbo ẹni tí mẹ́sẹ̀jì ànábì sallallahu alaihi wasallam bá dé tí gbọ́ ẹ̀, ọ̀ràn yẹn ni kírú ẹni bẹ́ẹ̀ kó gbàgbọ́ kó tẹ̀lé. So òun ni Muhammadu Rasulullah. Ẹlẹ́kejì ni pé la ilaha illallah àti Muhammadu Rasulullah, májẹ̀mú méjèèjì náà lọ́lọ́run fi ń gbaṣẹ́ lọ́wọ́ èèyàn. Mọ̀ sí pé al-ikhlas wal-mutaba'a, la ilaha illallah al-ikhlas, Muhammadu Rasulullah al-mutaba'a. So májẹ̀mú méjì lọ́lọ́run fi ń gbaṣẹ́ lọ́wọ́ èèyàn nìyẹn. Ó ṣiṣẹ́ rẹ nítorí tọlọ́run nìkan, ó jọ́sìn fọlọ́run nítorí tọlọ́run nìkan, mọ́tọ́lọ́run bá pọ̀ wá láṣẹ á ṣe nítorí tọlọ́run nìkan. So a gbọ́yé, a lò, a pèpè sí díẹ̀. So nítorí tọlọ́run ọba Allah nìkan, la ilaha illallah nìyẹn. Muhammadu Rasulullah a wá sí láti fi tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam, ó ní alimutaba'a. So a fi tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam, yẹn ni pé bá ànábì ṣe ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ láṣẹ ṣe. Ó gbọ́dọ̀ ṣe tiẹ̀, kò gbọ́dọ̀ yàtọ̀ sí bá ànábì ṣe ṣe o. Tó bá ní o fẹ́ràn Ọlọ́run, o sì ní ìkíláàsì, ṣùgbọ́n o ní mùtábà, o ṣe, o fi tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam, nǹkan tí ẹ̀sìn tiẹ̀ ló ń dá sí yẹ, kì í ṣe ẹ̀sìn tọ́lọ́run fi rán ànábì sallallahu alaihi wasallam, kì í ṣe ló ń ṣe mọ́. So tó bá rí bẹ́ẹ̀, orígun méjèèjì ló ṣe pàtàkì. So téèyàn gbọ́dọ̀ dì mú ní gbogbo ìgbésí ayé ẹ̀ pé iṣẹ́ ẹ̀sìn tí mo fẹ́ ṣe o, ó gbọ́dọ̀ pé orígun méjì yẹn gbọ́dọ̀ pé, àbí sharuton, ó ní pé àwọn májẹ̀mú méjèèjì yẹn gbọ́dọ̀ pé. Al-awwal òun ni la ilaha illallah, la ilaha illallah tí a ṣàlàyé, tá a ti ṣàlàyé fún wa síwájú. Eléyìí wá ní Muhammadu Rasulullah. A ti dúró lórí la ilaha illallah níwọ̀nba tó jẹ́ pé nígbà tá a bá tún sọ̀rọ̀, tá a bá ń tẹ̀síwájú pẹ̀lú ṣíṣe àlàyé nípa àkídà, nípa tàwíìdì tí à ń ṣàlàyé lọ yìí, ọ̀rọ̀ wọ́n tún máa padà débi la ilaha illallah torí pé ìpìlẹ̀ ni. So kò sí bá a ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n a ti ṣàlàyé díẹ̀ à ń pẹ́ fún wa nípa kí ni ìtumọ̀ la ilaha illallah. Lẹ́ni àwa ń sọ kí ni ìtumọ̀ Muhammadu Rasulullah. Ìtumọ̀ Muhammadu Rasulullah kì í ṣe pé kákan máa fẹnu sọ pé Muhammadu Rasulullah, Muhammadu Rasulullah. Lóòótọ́ ni a fẹnu sọ, àmọ́ kò parí síbi fífẹnu sọ nìkan. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé la ilaha illallah kò parí síbi fífẹnu sọ nìkan pé la ilaha illallah, á sì sẹ́ni. Kí wàá làwọn ṣẹ́ tá a ṣe tá a fi mọ̀ pé àá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam àgbàlójíṣẹ́ lóòótọ́. Alákọ̀ọ́kọ́ ni al-imanu bi annahu mursalun min indillah. Àkọ́kọ́ gbà wípé ànábì sallallahu alayhi wa sallam mursalun min indillah, ẹni tí wọ́n rán látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba Allah fúnra rẹ̀ ló ránṣẹ́ sí wa. Àgbàdélẹ̀ bẹ́ẹ̀ pọ́lọ́run ọba gangan tí í ṣe Allah, Òun ló rán ànábì sallallahu alayhi wa sallam sí wa. Fanusọdíkùhù fíìmà akbaro. So a gbà lódodo, a gbà ànábì sallallahu alayhi wa sallam, a gbà ọ̀rọ̀ ẹ̀ lódodo níbi gbogbo tó bá ń fún wa nílò rẹ̀, tó bá ń sọ fún wa báyìí. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, qala Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo hadithu, àwọn sọ pé hadithu yìí o sọ̀híhù ni o, hadithu yìí o mutawatiru ni o, hadithu yìí o hasanu ni o. Gbogbo àwọn hadithu yẹn pátápátá, gbogbo ẹ̀ la gbàgbọ́. Àtọ̀dọ̀ anabi sallallahu alaihi wasallam, anabi sallallahu alaihi wasallam ló sọ báyìí, àgbàgbọ́, iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Bá jọ pé òjíṣẹ́ Ọlọ́run sọ báyìí pé ká ṣe báyìí o, gbogbo tó bá ti pa wá láṣẹ á ṣe kí ni, á máa gbọ́. Gbogbo tó bá ti fún wa nírò rẹ̀ á gbà pé òdodo bó ṣe rí nìyẹn. Wànú tí òun fi máa àmọ̀rọ̀, wànú tí òun fi máa àmọ̀rọ̀, á wà á máa tẹ̀lé, á máa tẹ̀lé níbi gbogbo tó bá ti pàṣẹ rẹ̀ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. O bá máa rí inú alukur'an, tó bá sá ti gbọ́ pànàbí ló sọ nínú àdìsí ànábì sallallahu alaihi wasallam tó lálàáfíà, ọ̀ràn yẹn ni kó tẹ̀lé, ọ̀ràn yẹn ni. So àwọn tí wọ́n bá ń tẹ̀lé bẹ́yẹ, tí wọ́n ń gba tó sọ gbọ́, tí wọ́n wà ń tẹ̀lé àṣẹ tó bá pa, àwọn yẹn ni wọ́n gba Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, àwọn ni wọ́n gbàgbọ́. Wa natruku ma naha anhu wa zajara, a sì jìnnà, a gbéjú lẹ̀ gbogbo ohun tó jí sí Ọlọ́run sallallahu alaihi wasallam tó bá ní ká gbéjú lẹ̀, ohun tó bá ní ká yàn lódì, á pàtì, á yàn lódì. So Ọlọ́run ní kó wá ṣàlàyé fún wa ni. So gbogbo tó bá ní ká ṣe, á ṣe. Gbogbo tó bá ní ká jìnnà sí, ká má débẹ̀, á gbọ́dọ̀ débẹ̀. Ìyẹn la fi ń gba Muhammadu Rasulullah. Wa na'budullaha bima shara'a, á dẹ̀ máa sin Ọlọ́run ọba Allah pẹ̀lú nǹkan tí ṣẹ̀ríà mú wá, ìyẹn ni pé pẹ̀lú nǹkan tá Ànábì sallallahu alaihi wasallam mú wá tó ṣàlàyé ẹ̀ fún wa. So òun la fi máa sin Ọlọ́run. O ò ní dá Ọlọ́run ọba sìn kó dẹ́sìn tiẹ̀ lẹ̀, kó ní ẹ̀tọ́ o fẹ́ dá sàlátù lẹ́ o, àsàlátù kan lọ́wọ́ àmọ́ ṣe tó máa fi, àbí àsàlátù lè fàtì lọ fẹ́ dálẹ̀ tó fẹ́ máa fi sin lọ́run tiẹ̀ o, àbí sàlátù tùǹjí náà ló fẹ́ dálẹ̀ tó fẹ́ máa fi sin lọ́run tiẹ̀ o, àbáwọn àsàlátù rádaràda yòókù tí wọ́n ń dálẹ̀ tán láwọn fi ń sin lọ́run. So gbogbo ilé Ọlọ́run ò ní í gbà, torí pé n tó o bá fẹ́ fi sin lọ́run yóò jẹ́ pé ànábì sallallahu alaihi wasallam ló sọ fún wa. So àsàlátù tá a sì máa fi sin, tá a fi máa ṣe, tá a máa fi jọ́sìn, tí ó jẹ́ pé yóò máa jẹ́ pé à ń ṣàdúrà fún ànábì sallallahu, ànábì kọ́ wa. Ó ní òní a máa sọ pé Allahumma salli ala Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Wọ́n ti kọ́ wa pé ìyẹn la máa ṣe. Òjíṣẹ́ Ọlọ́run ti kọ́ àwọn sàbẹ̀ lọ béèrè lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam ni ànábì ti sọ fún wọn pé èyí tẹ́ máa ṣe ni òun ni àsàlátù. Lọ́rọ̀ sàlátù lè fàtì má débẹ̀ mọ́, má débẹ̀. Ànábì kọ́ ló sọ fún pé ká ṣe yẹ. So ànábì ò ní kò kọ́ wá ń yẹ. So a dẹ̀ mọ̀ pé tá a bá ń ṣe, à ń ṣe kíni, à ń ṣe ìbáàdà ni. Àlẹ́ ìbáàdà tún ta òkè fi yà. So ìbáàdà wọ́n ti sọ bá a ṣe ṣe. So òjíṣẹ́ Ọlọ́run ti sọ bá a ṣe ṣe. Ìyẹn tí ò bá ti, ìyẹn tó bá ti jẹ́ pé kò wá, ìbáàdà tí ò bá ti wá tá àti rórí pa rẹ̀ látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, so a gbọ́dọ̀ sí ẹnu ànábì sallallahu alaihi wasallam ló ti gbọ́dọ̀ jáde. So ní tí wọ́n ń pè ní ìbáàdà, ní tí ó jáde látòrí àwọn òjíṣẹ́ ni. So tá a bá ti lọ ń ṣe nǹkan míì, so a ṣe tí òjíṣẹ́ Ọlọ́run ọba tó mú a gba Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, a gbá nìyẹn o, àkànṣọ lẹ́nu lásán ni ìyẹn. So tó bá rí bẹ́ẹ̀, àti gbogbo àwọn iṣẹ́ míì náà pátápátá, gbogbo àwọn nǹkan míì, so wọ́n ṣe ní ká ṣe láṣẹ, wọ́n ṣe ní ká ṣe hajj bẹ́ẹ̀ láṣẹ ṣe, ò ní ṣe ní ọwọ́ tara rẹ̀. Wọ́n ṣe ní ká kírun bẹ́ẹ̀ láṣẹ kí irun zúrì, wọ́n ní ká kí rákà mẹ́rin, a kí gbogbo rákà mẹ́rẹ̀ẹ̀rin jẹ́jẹ́ ni, bẹ́ẹ̀ náà láṣẹ kí. A ka fatia lórí rákà kọ̀ọ̀kan, èèyàn gbọ́dọ̀ má ka fatia, bí èèyàn ka fatia kò nírun, bẹ́ẹ̀ náà láṣẹ kí, bó ti ṣe Ọlọ́run ṣe sọ fún wa nìyẹn. So ò ní dá tiẹ̀ kí wọ́n wá sọ pé tọ́, ìwọ lágbára dáadáa, so ìwọ máa ṣe rákà márùn àbí rákà 10 ni ìwọ máa ṣe fún zúrì. So Ọlọ́run ò ní gbà, torí pé tiẹ̀ ló mú wáyé. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn nǹkan yòókù náà níbi ẹ̀sìn. So ìwọ̀nba ibi tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó bá ṣàlàyé fún wa pé ká dúró sí ibẹ̀ náà ni a dúró sí, àní tayọ ààlà. So a sì ní sọ pé a mọ̀ jù, torí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe nǹkan míì tó bá ń fi kún ní tó jíṣẹ́ Ọlọ́run ọba mú wa, torí pé ó ti pé Ọlọ́run ọba Allah sọ nínú Al-Qur'anil Karim, Ọlọ́run ọba ní al-yawma Akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul Islam dina. Lọ́jọ́ yẹn Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ń bẹ láyé nígbà tó kù nǹkan bíi 70 days tánàbí ó jáde láyé. Lẹ́yìn rẹ̀ àáyà pé kásìbádà kankan ò wá mọ́. Ọlọ́run sọ pé àlìyáwùmọ̀ lónìí yìí akmaltu lakum dinakum, mo ti complete ẹ̀sìn yín fún yín, mo ti parí ẹ̀. Sọmọpá ànábì lọ́lọ́run bá wí ń báyìí, ànábì sì wà láyé. Lónìí yìí o, akmaltu lakum dinakum, mo ti complete ẹ̀sìn yín fún yín, wa atmamtu alaykum ni'mati, mo sì yọ́nú sí Ìsìláàmù, mo sì parí ìdẹ̀ra mi léyìn lórí. Wa atmamtu alaykum ni'mati, mo ti complete ìdẹ̀ra mi lórí yín o. Wa raditu lakumul Islam dina, mo sì ti yọ́nú sí Ìsìláàmù lẹ́sìn fún yín. Látijọ́ tọ́lọ́run ti sọ̀rọ̀ yẹ, Ìsìláàmù ti pé. Ìpè lẹ́yìn ìgbà tọ́lọ́run sọ̀rọ̀ yẹ, Ọlọ́run gan ò fẹ̀sìn kankan ránṣẹ́ mọ́ pé ókè bẹ́ẹ̀ tí wọ́n ti Ọlọ́run lòun ti complete, ó ti pé. So nígbà tọ́lọ́run ò fẹ̀sìn míì ránṣẹ́ mọ́ lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti sọ̀rọ̀ yẹ, ṣé wọ́n ló wà mẹ́sìn mi wà fún wa tó wà sọ pé báyìí ní ká ṣe máa ṣe, àbí ká tún fi nǹkan kan kún báyìí, àbí ká tún ṣe nǹkan kan báyìí? Rárá, ìwọ kọ́, ìwọ kọ́. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo wa la padà sídi Muhammadu Rasulullah. Ìmáa dá tiẹ̀ lẹ́yẹ, ìmáa dá tiẹ̀ ṣe yẹ, òun kúrò níbi Muhammadu Rasulullah. Torí pé tó ń jẹ́ Muhammadu Rasulullah, ó ní al-imanu bí annahu mursalun indallah. Wípé ànábì sallallahu alaihi wasallam ẹ̀ ń tá arán látọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀ ń tọ́lọ́run ọba aláàrán sí wa ni. Fanusọ̀díkùhù fíìmà akbarọ̀, a máa gbàgbọ́ níbi gbogbo tó bá ti ń sọ fún wa. Gbogbo àdìsí ẹ̀ pátápátá, kò gbọ́dọ̀ sọ pé ó gbà kan gbọ́, ìkan ló gbàgbọ́. Àfi tó bá jẹ́ dọ̀yìn fàbí tó jẹ́ mòdúhàn, táwọn àfa aládìsí sọ fún wa pé eléyìí dọ̀yìn fún ni, eléyìí mòdúhàn ni, ìyẹn nìkan ni. Wọ́n wá sọ pé àdìsún sahihun, kò sọ̀rọ̀. Gbogbo ẹ̀ pátápátá a gbọ́dọ̀ gbàgbọ́, a gbọ́dọ̀ máa lò ní. Torí pé mà yàǹtíkù anil hawa, ànábì sọ̀rọ̀ sọ́lá kò ní sọ̀rọ̀ fẹ́ ẹnu, in huwa illa wahyun yuha. Gbogbo tó ń sọ fún wa, ìyìn tọ́lọ́run bá fi ránṣẹ́ sí ni. Ó ní wọ́n ti pé àdìsí ànábì sallallahu alaihi wasallam kì í sànábì náà ló tún ń dá lórí sọ. Ọlọ́run ọba Allah ló ń kọ́, ló ń sọ fún pé bó ṣe sọ ni, bó ṣe sọ ni. Jẹ́ pé tí Alukurani tó bá sọ̀rọ̀ báyìí, tó bá sọ̀rọ̀ báyìí, má bá bèèrè lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam pé kí ni báyìí, ànábì ò ní tí kọ́kọ́ sọ̀rọ̀, a máa retí èsì. Ìwọ̀n tẹ́sí bá dé látọ̀dọ̀ Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ wá dá wọn lóhùn pé báyìí báyìí ni, báyìí báyìí ni, báyìí báyìí ni. Tó ń túmọ̀ sí pé Ọlọ́run ọba náà ni àti alukur'an àti hadith, Ọlọ́run ọba ló fi gbogbo ẹ̀rán ànábì sallallahu alaihi wasallam. So Ọlọ́run ló fi gbogbo ẹ̀rán. So tó bá rí bẹ́ẹ̀, so tán bá ti sọ pé hadithun sahihun hasan ni, mutawatir ni, so gbogbo a ní problem mọ́, a máa lò lọ ni. Ọlọ́run ọba Allah sì ti kẹ́ wa, ó ti bá wa yanjú yẹ àwọn àfa ẹ̀sìn tí wọ́n tọ́lọ́run ọba tó fi wọ́n ṣe ipe káwọn kí wọ́n ṣiṣẹ́ fẹ́sìn, tó jẹ́ pé Ọlọ́run dá wọn torí kankan, wọ́n wá ṣiṣẹ́ fẹ́sìn ni, wọ́n ti ṣe gbogbo iṣẹ́ parí. Tó jẹ́ pé àsáwọ̀ kankan kò lè sáwọ́ inú ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Torí ẹ̀ ni wọ́n fi yọ sọ́tọ̀ eléyìí mọ̀ọ́dúnrún ni, àgbélẹ̀rọ ni, ànábì ò sọ, wọ́n ti bá yín kó sọ, wọ́n ti bá wa kó sọ́tọ̀. Eléyìí sọ híhù ni ànábì ló sọ, eléyìí hasanu ni ànábì ló sọ, àwọn mùtàwàtìrọ́ọ̀tù ni àwọn àhàdísù eléyìí àná ẹ máa ló lọ ni, kò sọ̀rọ̀. So gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé alukur'an mutawatir òun ni, so a máa lò ní direct ni, kò sí nǹkan kan tí. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam náà, ní tó kàn kíyèsí inú ọ̀rọ̀ ànábì tó fẹ́ lò ní pé hadith ẹ dákun, kí làwọn àáfàá aládìísù sọ lórí ẹ̀, ṣé hadith tó lálàáfíà ni àbí tí ò ní àlàáfíà? Má sọ pé hadith tó lálàáfíà ni, tó ọ̀rọ̀ Ọlọ́run náà ni, ọ̀rọ̀ ànábì ọ̀rọ̀ Ọlọ́run ni. Torí pé mọ̀ ya ń tí kú anilẹ̀ hawa, òun ni ó sì wá ṣàlàyé ẹ̀sìn wa fún wa. Tó bá rí bẹ́ẹ̀, ìyẹn tá tẹ̀lé ní tá fi máa gbà pé la ilaha illallah Muhammadu Rasulullah, kìí ṣe ọ̀rọ̀ ẹnu lásán. Ṣùgbọ́n wá sọ pé Muhammadu Rasulullah, gbogbo ń tá nàbí sallallahu alaihi wasallam tó ń sọ pé ká ṣe, ó ò ṣe. Gbogbo tó ń lé wa kúrò ńbẹ̀, òun ló wọ́n ń ṣe. Gbogbo ìró tó fún wa pé báyìí ni o, báyìí ni o, báyìí ni o, ìwọ ò gbàgbọ́. Ó wá sọ yìí pé ìwọ náà gba Muhammadu lára o. Kódà kó máa kírun, kó máa gbààwẹ̀, kó máa yọ sàká, ó kàn ń tanra ẹ̀, òun ṣe fàájì, òun ṣeré lásán ni. Àfìgbà tó bá tó gba gbogbo eléyìí gbọ́, ìgbà yẹn ni a tó mọ̀ pé ó jẹ́ ẹni tó gba Muhammadu Rasulullah gbọ́. Tá a sì ti sọ fún wa pé bẹ́ẹ̀ yẹn ò bá ti gba Muhammadu Rasulullah gbọ́, Pẹ̀lú àwọn nǹkan tá a kà kalẹ̀ yìí, fàwùwà káfíìrù, kèfèrí ni, kèfèrí pátápátá ni. La gbọ́dọ̀ ṣọ́ra wa, la gbọ́dọ̀ mọ nǹkan tá à ń ṣe nínú ẹ̀sìn yìí. Bá ti sọ pé Ànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ báyìí, authority ni, direct nìyẹn, torí pé ipò tó gbé ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam sí, tó bá ń ka àdìsí Ànábì fún ẹ, ipò tó gbé sí ni pé Ànábì ló wà níwájú mi ló ń bá mi sọ̀rọ̀. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ńgbà tó ń bá ń ka Al-Qur'an, ipò tó gbé sí ni pé Ọlọ́run ló wà níwájú mi tó ń bá mi sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ tí wọ́n bá ń ka àdìsí Ànábì sallallahu alaihi wasallam fún ẹ, tí wọ́n sọ pé àdìsí tó lálàáfíà ni, ipò tó gbé sí ni pé Ànábì ló wà níwájú mi tó ń bá mi sọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ìgbà tó bá Ànábì láyé tó wà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni. Tó bá rí bẹ́ẹ̀, so ìtumọ̀ Muhammadu Rasulullah òun ni àti gbọ́ yẹ. A sì máa sin Ọlọ́run ọba bí máa ṣàrọ̀ à pẹ̀lú ṣẹ̀ríà, pẹ̀lú àwọn òfin ẹ̀sìn eléyìí tó fi rán Ànábì sallallahu alayhi wa sallam. So a ní dá nǹkan kan lẹ̀ látọwọ́ ara wa. Ní tó bá ti dálẹ̀, tó bá ti yẹ̀ wò, tó bá ti sí ń bẹ̀, tá a wò pé ń sọ pé Ànábì ò ṣe, tá a wò tí wọ́n sọ pé àwọn sàábì ò ṣe, gbogbo irú àwọn ẹ̀yẹ marudud alik, wọn ó dá padà fún ẹni. So kò wúlò nìyẹn. Kì í ṣe dá padà lásán, ó tún jẹ́ ìyà lórí ẹni, ó jẹ́ ìyà ni, torí pé ẹ̀sìn ti pé, Ọlọ́run bá sì ti fi rán Ànábì sallallahu alayhi wa sallam. Ó wá wà nú àwọn èèyàn tó jẹ́ pé nǹkan dàrú mọ́ lọ́wọ́ lénìí. So tí wọ́n bá ń ka àdìsí Ànábì sallallahu alayhi wa sallam, tí wọ́n bá ń kà fún wọn, so wọ́n á ní kò sá sí nínú Kùránì, kò sá sí nínú Kùránì. So kò pọn dandan nígbà tí ò sí nínú Kùránì, sí bí so Kùránì nìkan ni a gbọ́dọ̀ má ṣe, kò sí nínú Kùránì. So wàhálà yín tí ẹ ti pọ̀ jù. Àdìsí sọ pé kọ́lá Rasulullah, kọ́lá Rasulullah, kọ́lá Rasulullah, ẹ lọ́nù Kùránì. Àti ẹ̀wà ara àwọn èèyàn kan gan-an táwọn yàyàkuyà débi wípé Kùránù yúùnù ni wọ́n, pé tí Kùránì bá ti sọ nìkan làwa gbàgbọ́ o. So àmọ́ àdìsí nǹkan kan yẹ kò sí nǹkan tó kàn wá pẹ̀lú rẹ̀ tí Kùránì bá ti sọ. So lákọ̀ọ́kọ́ ẹni tó bá sọ bẹ́ẹ̀ yẹ, ó kọ́kọ́ ń tanra ẹ̀ jẹ, ó ń parọ́, torí ó ní àní Kùránì nìkan ló ń gbàgbọ́, ó sì ń kírun. Ó ń kírun zúrì ní rákà mẹ́rin, ó ń kí súbì ní rákà méjì, ó ń kásìrì ní rákà mẹ́rin, ó kí mọ́gíríbì ní rákà mẹ́ta, ó kí ìṣáì ní rákà mẹ́rin. Tó bá fẹ́ kí súbì yóò kí rákà méjèèjì sókè, tó bá fẹ́ kí mọ́gíríbì yóò kí rákà méjì sókè, yóò kí kan jẹ́ẹ́jẹ́. Tó bá fẹ́ kí ìṣáì yóò kí rákà méjì sókè, rákà méjì jẹ́ẹ́jẹ́. Tó bá fẹ́ kí zúrì àti asìrì yóò kí gbogbo ẹ̀ jẹ́ẹ́jẹ́, rákà mẹ́rin mẹ́rin. Tó bá fẹ́ lọ sí, tó bá fẹ́ yọ zàká, yóò wá yọ zàká, yóò ní owó òun ti wọ ní sọ́ọ̀bù, yóò yọ zàká. Yóò gbàwẹ̀ Ramadan, yóò wá lọ sí hajj, yóò ṣiṣẹ́ hajj. Ẹ bá mi bí léèrè wípé inú Àlùkùránì tó gbé dání, sórí ibi tọ́lọ́run ti sọ pé ẹ kírun zúrì ní rákà mẹ́rin, ẹ kí mọ́gìrìbì ní rákà mẹ́ta, ẹ kí ìṣá ìrákà mẹ́rin, ẹ kí súbì ìrákà méjì. Ìrun súbì ẹ wà kí rákà méjèèjì sókè ní o. Ẹ wá gbọ́dọ̀ má ké fátíà lórí rákà kọ̀ọ̀kan nínú ìrun yín o. Ṣé ó rí ń bẹ̀? Òun náà sì ń kí bẹ́ẹ̀. Ó sì ló ń Kùránì yóò nù lòun ó ṣe rí pé ó ń ṣàbòsí fún orí ara ẹ̀ ni. Ìyìn tó ń ṣẹlẹ̀ ni pé ìyìn tó wù ló mú. So kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ànábì míì, ṣùgbọ́n yóò gbà míì, kò gbà míì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìmọ̀kan tí à ń pè ní àáfàá lénìí, tó ṣe pé gbogbo ntànàbí bá sọ báyìí yóò lọ báyìí ni, tí wọ́n ń lọ báyìí ni, ntànàbí sọ ó ń lọ báyìí ni. So gbogbo wọn pátápátá wọn gba Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. So àìgbá sì ni ìyá ni. So wọ́n ní kò sí bí imú alágbàro bó ṣe lè gùn tó, ẹni tó gbóko fún ní ọ̀gá rẹ̀. So imú rẹ̀ ò lè gùn títí tí o lè dágbà kó wá sọ pé tọ́ o mọ̀jà nábì lọ, kó wá sọ pé tọ́ o mọ̀jà wọn sàábé lọ. Tọ́lọ́wọ́n bá sì ti ròyìn wọn fún wa wípé radiyallahu anhum wa radu anhu, pé àwọn yìí o, Ọlọ́run ọba ti yọ́nú sí wọn, wa radu anhu, torí pé àwọn náà yọ́nú sí tọ́lọ́run ọba sọ pé kí wọ́n ó ṣe láyé, wọ́n tẹ̀lé tọ́lọ́run, wọ́n tẹ̀lé tànàbí sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba náà wá yọ́nú sí wọn. Ọlọ́run wá ní dhalika liman khashiya rabba, báyìí la ṣe máa ṣẹ̀san fún gbogbo àwọn tí wọ́n bá páyọ̀ Ọlọ́run ọba wọn, báwọn sàábé ṣe páyọ̀ Ọlọ́run ọba tí wọ́n fi ṣàṣeyọrí yìí o. Wọ́n mọ̀ pé mi àti ẹ àwọn tá a látẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam àtàwọn sọ̀hábà. Á ṣe ní bójìṣẹ́ Ọlọ́run bá bó ṣe pàṣẹ rẹ̀, bó làwọn sàábé ṣe ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lèmi àti ẹ lásìjọ máa ṣe. Eléyìí ni ó mú wa rí àṣeyọrí ṣe ní ọ̀dọ̀ Ọlọ́run ọba. Mo wá fẹ́ tàn mọ́lẹ̀, mo fẹ́ tàn mọ́lẹ̀ fún nínú àwọn èèyàn tí wọ́n ń lérò pé àwọn lè separate alukur'an àtàdísì sọ́tọ̀, ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì àwọn fẹ́ yà sọ́tọ̀. Mo fẹ́ sọ fún wọn pé kò ṣeé yà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ìgbé tó o bá sọ pé alukur'an, ó gba alukur'an gbọ́ o, o gbọ́dọ̀ máa lọ sínú àdìsí ànábì sallallahu alaihi wasallam ni, torí pé kò sí alukur'an tó sọ pé o gbàgbọ́ yẹ kò lè yí ọ, o ò sì lè rí lò, àfi kó o padà sínú ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam tí ó ṣàlàyé ẹ̀ fún ọ. Wọ́n sọ alukur'an kalẹ̀ mujmal, wọ́n sọ kalẹ̀ lódìdí ni, ìyẹn pé wọ́n sọ kalẹ̀ díẹ̀ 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 lọ́lọ́wọ́n bá ń sọ kalẹ̀ fún 23 years lọ́lọ́wọ́n bá fi sọ kalẹ̀ fún ànábì sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọnú ẹ̀ gbáǹkọ́gbì, ọ̀rọ̀ ọnú ẹ̀ odidi ọ̀rọ̀, odidi ọ̀rọ̀, odidi ọ̀rọ̀ ni tí ò lè túmọ̀ rẹ̀ fún wa, tó sì lè ṣàlàyé àfànàbì sallallahu alaihi wasallam tọ́lọ́wọ́n bá aláàfin rán. Lọ́lọ́wọ́n bá fi sọ pé litubayyina linas, litubayyinahu linas, kí wà ànábì kó máa ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn. Ntọ́lọ́wọ́n bá ṣe rán ànábì wá nìyẹn. So ó fa Al-Qur'ani rán, ó wá ní kó máa ṣàlàyé ẹ̀ fún wa. Àlàyé rẹ̀ tó ń ṣe fún wa òun ni hadithu anabi sallallahu alaihi wasallam, òun ni àwọn ọ̀rọ̀ tánàbí sallallahu alaihi wasallam sọ yẹ. A sì rí pé ahadithun kathira, àwọn hadithu anabi, àwọn ọ̀rọ̀ tánàbí sọ ó pọ̀. So gbogbo àwọn ọ̀rọ̀ yìí àwọn ló wá ń ṣàlàyé Al-Qur'ani fún wa. Mo wá sọ pé mo fẹ́ tàn mọ́lẹ̀ sọ́kàn àwọn tí kò bá yé, tí wọ́n rò pé Al-Qur'ani wà lọ́tọ̀ ni, táwọn bá ti gba Al-Qur'ani gbọ́ parí. So mo wá sọ fún wọn pé tó bá ti gba Al-Qur'ani gbọ́, ìtumọ̀ pé ó gba Al-Qur'ani gbọ́ gangan ni pé òun tẹ̀ ládìsí ànábì sallallahu alaihi wasallam, gbogbo tànábì sọ òun gbà, gbogbo ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam, ó sì lè ránàbì lójú báyìí mọ́, àbí ó bá ànábì láyé, èmi náà ò bá ànábì láyé, kí la bá ń lẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ yẹn náà ni àwọn tó bá láyé náà tẹ̀lé, kò sí nǹkan méjì, àwọn tó bá láyé náà. So kìí ṣe pé wọ́n mú ànábì, wọ́n wà ń gun orí ànábì, àbí wọ́n wà ń jókòó síkún ànábì, àbí wọ́n máa ń dì mọ́ ànábì, kìí ṣe pé ní tó gbé wọn àlìjánnà nìyẹn. Ọ̀rọ̀ tó ń sọ, àwọn kan náà wà láyé tó jẹ́ pé ànábì, wọ́n bá ànábì, wọ́n ànábì sallallahu alaihi wasallam ó bá wọn lò gbà, ṣùgbọ́n gbà tí wọn ò tẹ̀lé ní tó ń sọ, wọ́n sórí ibú. Gbà tí wọ́n tẹ̀lé ní tànábì sallallahu alaihi wasallam sọ fún wọn, wọ́n ṣe kíni, wọ́n ṣe orí burúkú, ayé wọn bàjẹ́, àlùkìyámọ̀ wọn sì bàjẹ́. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ tí wọ́n bá ń ka ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam fún pé àdìsí ànábì sallallahu alaihi wasallam tó lálàáfíà sọ báyìí, ó sọ báyìí, ó wá ní ẹ̀fọ́ òun lẹ́jàre, kì í sí àṣàlù Kùránì, òun ò gbà yẹ gbọ́. Irú ẹni bẹ́ẹ̀ orí ibú táwọn tí wọn ò gba tànábì sọ gbọ́ nígbà tí wọ́n tànábì sì bá wọn lò gbà, orí ibú tí wọ́n ṣe, irú ẹ̀ lòun náà ń ṣe yẹ. Òun ló fi jẹ́ pé ìyìn tí mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra, ó gbọ́dọ̀ ṣọ́ra gidi nítorí pé ó wà nú ẹlẹgẹ́. Ó gbọ́ pànábì sọ pé o gbọ́dọ̀ tẹpẹlẹ mọ́ ni kó o máa lò lọ, torí pé bẹ́ẹ̀ lórí ire ẹ wà, ibẹ̀ làlìjánnà ẹ wà. Àìló orí ibú ni ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, kì í ṣe àwàdà. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń claim wípé ẹ ṣe bí àdìtì ni ànábì ló sọ, bá ànábì bá sọ ńkọ́, kùránì tó wá sọ pé ó tẹ̀lé o ò gbàgbọ́ nìyẹn, kùránì yẹn gan ò yí ọ, torí pé kò lè yí ọ, torí pé ó tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Ẹ bá mi ká lọ, màá mú àwọn àyàtú 4 sí 5 péré wá nínú àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àyàtú al-Qur'aniyya, nínú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àyà al-Qur'an. Mo fẹ́ mú 4 sí 5 wá nítorí àsìkò. Tí ó tàn mọ́lẹ̀ fún ẹni tó bá fẹ́ láti mọ òdodo, yàtọ̀ sí ẹni tó ń tẹ̀lé fẹ́ ẹnu o. Gbogbo ẹni tó bá ń tẹ̀lé fẹ́ ẹnu kò sí ní tẹ́lẹ̀ sọ o. Ọlọ́run kan sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé kódà kẹ́ ẹ gun sánmọ̀ lọ báyìí, kí wọ́n máa rí, kí wọ́n máa, káwọn màláíkà máa sọ̀kalẹ̀ báyìí, pé kí wọ́n máa, kí wọ́n yóò sọ pé wọ́n sóògùn sóòn ni, idán ni, tó kò ní gbàgbọ́ pé nǹkan ti ṣe. Ṣùgbọ́n ẹni tó fẹ́ mú òdodo òun làwa ń sọ fún. Torí ẹ̀ náà jẹ́ àmọ́ pé mo sọ pé ètò wa bayanu lè hákì ni. So ẹni tó fẹ́ mú òdodo ọ̀rọ̀ Ọlọ́run, tó sì fẹ́ mọ tó jí sí Ọlọ́run, àtànábì sallallahu alaihi wasallam, ó fẹ́ mú òdodo ọ̀rọ̀ Ọlọ́run, àtànábì sallallahu alaihi wasallam, ó fẹ́ mẹ̀sìn Islam lódodo, òun ló wà fún.
Kò dẹ̀ síbi tó ríire wà fún èèyàn náà ju pé kéèyàn ó mọ̀ òdodo lọ kó dẹ̀ sí. Now, àwọn àyà tí mo fẹ́ kó wá, màá kọ́kọ́ ka àyà àkọ́kọ́ nínú Al-Quran, Suratul Nisa, àyà 80. Tọ́lọ́wọ́n bá aláǹ sọ ń bẹ̀ pé bada a'udhu billahi minash shaitani rajim. Man yuti'ir rasula faqad ata Allah. Man yuti'ir rasula faqad ata Allah. Tó bá jẹ́ pé àáfàá ni ọ́, tó bá jẹ́ pé ọmọ kéwú ni ọ́, bó bá sì jẹ́ pé òwò náà ò mọ nǹkan kan, òun tẹ̀lé wọn náà ni, farabalẹ̀ dáadáa kó o gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ ń bì. Alukur'ani ni, Quran chapter 4 verse 80. Man yuti'ir rasula, gbogbo ẹnikẹ́ni, man ẹnikẹ́ni, yuti'ir rasula, tó bá ń tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam, ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam, yẹn ni ànábì Muhammadu sallallahu alayhi wa sallam, ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé, fàkọ́dé àtọ́ Allah, ní ti àmọ̀dájú, ní ti pàápàá, ẹni yẹn ti tẹ̀lé Ọlọ́run. So ti gbọ́ mẹ́, man yuti'ir rasula, ẹnikẹ́ni tó bá lè máa tẹ̀lé òjíṣẹ́ sallallahu alaihi wasallam, tí í ṣe ànábì sallallahu alaihi wasallam, faqad àtọ́ Allah, ní ti pàápàá ó ti tẹ̀lé Ọlọ́run. Níbẹ̀ yẹn máa ń ṣàrùtíyà ni, májẹ̀mú ni, Ọlọ́run fi májẹ̀mú sí ni pé máa ń ẹnikẹ́ni yuti'ir Rasul, tó bá ń tẹ̀lé òjíṣẹ́ o, faqad àtọ́ Allah, jawabu ṣàrùtì, ní ti pàápàá ó ti tẹ̀lé Ọlọ́run. Fílù mùdọ́rì ni, fílù mùdọ́rì majzum, torí pé fílù ṣàrùtì ni, sóyé ó ní láti wà majzum. Mùdọ́rì lọ́lọ́run wá ń lò tó ń tẹ̀lé, kì í ṣe pé ó tẹ̀lé ó wá stop, ó mọ̀ tẹ̀lé títí tó fi kú ni. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹni tó bá ń tẹ̀lé, tó ń tẹ̀lé, tó ń tẹ̀lé títí tó fi kú ò láyé, fákọ̀dé àtọ́ Allah, ní ti pàápàá ẹni yẹn ti tẹ̀lé Ọlọ́run. Tó ti yé ń sìn, bó o bá ti lè tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, ó ti tẹ̀lé Ọlọ́run. Náà bó o lọ ṣe fẹ́ tẹ̀lé Ànábì? Tó bá tẹ̀jẹ̀ pé àwọn tánàbì bá láyé ni, a sọ pé bóyá tánàbì bá ń rìn lọ, káwọn náà máa rìn tẹ̀lé lẹ́yìn. Bó bá ti ń rìn lọ, káwọn náà máa rìn tẹ̀lé lẹ́yìn. Ṣé lọ́lọ́run ń sọ? Ìyẹn gan kọ́ lọ́lọ́run bá ń sọ. Ká tó sọ pé ìwọ tiẹ̀ wá bá nàbì láyé, ó bá jẹ́ òye ẹni sórí pé ó ti fò ẹrù nìyẹn, torí kò bá nàbì láyé, bó ló ṣe fẹ́ tẹ̀lé? Ó túmọ̀ sí pé gbogbo ohun tó bá ń sọ fún wa, gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ fún wa, gbogbo àṣẹ tó bá ń pa fún wa, gbogbo ohun tó bá ní ká ṣe, gbogbo ohun tó bá ní ká jìnnà sí, gbogbo ẹ̀ pátápátá la gbọ́dọ̀ gbọ́, la gbọ́dọ̀ tẹ̀lé. Ọ̀rọ̀ Ọlọ́run tó bá ń sọ fún wa, ọ̀rọ̀ tó bá ń sọ fún wa, ní tó bá sọ fún wa pé ká ṣe, ká ṣe, ní tó bá ní ká jìnnà sí, ká jìnnà sí. Ó ní tá bá ti ṣe eléyìí, tá bá ti lè ṣe, àti tẹ̀lé Ọlọ́run. Alukurani nìyẹn ló ní ká lọ. Kí ló pè wá sí yẹ? Ó ní ká lọ sínú hadith, inú ọ̀rọ̀ ànábì, ká lọ máa gbọ́ ohun tí ó bá ń sọ fún wa. Gbogbo ohun tó bá ti ń sọ fún wa, tá bá ti ń tẹ̀lé o, àti ń tẹ̀lé Ọlọ́run. Ṣùgbọ́n ò bá mọ Lárúbáwá tó mọ nǹkan kan, lọ gbé Alukurani olóyìnbó. Bó bá sì wù ẹ́ tó tún mọ òyìnbó, Alukurani Yorùbá tún wà, lọ gbé. Bá a jẹ́ pé dé China nìkan ló gbọ́, lọ wá Kùránì China ń bẹ tí wọ́n ti translate ẹ̀. Gbogbo èdè tó bá wù ẹ́ lọ wá, in tó bá ń bẹ̀ ni mo tú fún ẹ yẹ. Tọ́ pẹ̀lú àyà yìí, bó bá jẹ́ pé ìwọ wà ń ka Alukurani o, wá rá àyà yìí o, kí láyà yìí sọ pé kó o ṣe yẹ? Kó o lọ sínú àdìsí ànábì sallallahu alaihi wasallam, nítorí òun ló fi lè gbọ́ Alukurani yìí, ló fi lè rẹ́sìn yẹn sí. Bákan náà, mo bọ́ sí inú àyà ẹlẹ́ẹ̀kejì, ìyẹn wà ní Suratu Ali Imran, àyà 31 àti 32. Mo fẹ́ kà mẹ́yẹ. Bada a'udhu billahi minash shaitani rajim. Qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumu Allahu wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim. Qul ati'u Allaha war Rasul Fa in tawallaw fa inna Allaha la yuhibbul kafirin. Kí lọ́lọ́run sọ ń bẹ̀? Ọlọ́run ní ìwọ ànábì kúl. Nǹkan kan ò ṣe é yọ kúrò ní Alukur'an. Ṣèbó kò yẹ ká ànábì kò tó sọ pé kúl àbí? Ṣùgbọ́n bó ṣe wá ní gbogbo ẹ̀ ṣe wá bẹ́ẹ̀ náà ni wọ́n ti kọ́ kalẹ̀ fún wa. Kúl, Ọlọ́run ní ìwọ ànábì kúl. Ta ló sọ kúl yẹ? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Alukur'an Ọlọ́run ló ń sọ̀rọ̀ nú ẹ̀. Ọlọ́run wá ní ìwọ ànábì kúl, sọ pé in kuntum tuhibbuna Allah, sọ fáwọn èèyàn tó ń ṣe wáàsí fún, tó ń bá sọ̀rọ̀, tó ń pè sínú ẹ̀sìn yẹn pé in kuntum tuhibbuna Allah, tó bá yẹ pé lóòótọ́ lẹ́yìn bá nífẹ̀ẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń claim pé a fẹ́ràn Ọlọ́run, tírà Ọlọ́run, alukurani àgbàgbọ́, àtẹ̀lé, tó bá yẹ pé lóòótọ́ ni fattabi'uni, èmi ànábì ni ẹ tẹ̀lé o, èmi ànábì ni kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ tẹ̀lé. Túmọ̀ sí pé ọ̀rọ̀ ẹnu èmi ànábì lẹ́ gbọ́, èmi àdìsí ànábì sàlám ló padà sí. Kò sọ̀rọ̀ tó kò sọ́gbọ́n tó fẹ́ dà àfi tó bá jẹ́ mùsùlùmí má ló kù. Fattabi'uni, ẹ tẹ̀lé mi ànábì, ọ̀rọ̀ tẹ́mi ànábì bá sọ fún yín òun lẹ́ tẹ̀lé. Yuhbibkumullah, yuhbibkumullah, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín. Yuhbibkumullah, tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fi lè tẹ̀lé mi ànábì sallallahu alaihi wasallam, yuhbibkumullah, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín. Tẹ́ bá ń gbọ́ àdìsí ànábì sallallahu alaihi wasallam, àwọn àdìsí nàbí sallallahu alaihi wasallam, ẹ̀ ń kà, ẹ̀ ń tẹ̀lé, Ọlọ́run bó sì máa nífẹ̀ẹ́ yín. Àbí àwọn máa dúpẹ́ fọlọ́run, Alhamdulillah, Ọlọ́run tó ti yẹ ṣàánú wa, tó ní ká lè tẹ̀lé ànábì, ká lè wà nù súnà ànábì sallallahu alaihi wasallam. Àbí ẹ̀rí wọ́n ní ká fi irun gbọ̀n lẹ̀, lóòótọ́ ni ò lè rí inú Kùránì, ó sì tún ti rí inú Kùránì. Àbí ó lè rí ká fi irun gbọ̀n lẹ̀, ṣùgbọ́n tó bá lọ́wọ́ nù Kùránì pé ẹ fẹnu gbọ̀n lẹ̀, o lóòótọ́ ló lè rí, ṣùgbọ́n o tún ti rí, torí pé Ọlọ́run ọba àbí kí ni kí ló ń bẹ̀, kí ló wà ń bì? In kuntum tuhibbuna lọ́wọ́ pé lóòótọ́ lẹ bá fẹ́ràn Ọlọ́run ọba, fattabi'uni, ẹ tẹ̀lé mi ànábì. Ta ló ní ká fi irun gbọ̀n lẹ̀? Ànábì sallallahu alaihi wasallam ni. Ó ní ẹ gérun mú yín, ẹ wá fi irun gbọ̀n lẹ̀, ẹ jẹ́ ó máa gùn. Ànábì ló sọ sallallahu alaihi wasallam. Inú tí máa tún bí mùsùlùmí mi tó bá rí ẹni tó nírun gbọ̀n báyìí pé ah, èwo tí ẹ ní ẹ̀yin Boko Haram, inú tó ń bì pé wọ́n ṣe nǹkan tó jíṣẹ́ wa tó pa wá láṣẹ tó ní kóun náà ṣe tóun ò ṣe, tó wá rẹ́ lómi tó ń ṣe tínú tó ń bí ẹ. Ànábì sallallahu alaihi wasallam ló ní ọ̀sọ̀ ọkùnrin kò gbọdọ̀ máa wọlẹ̀. Àwọn èyí tá a lè rí làwọn fi ń ṣàpẹẹrẹ yẹ o, àwọn tó wà ń ta tá a lè rí la fi ń ṣàpẹẹrẹ yẹ o, àwọn tínú ń bẹ o, àwọn ọ̀rọ̀ inú ọkàn, àwọn ọ̀rọ̀ àkídà, àwọn ihun tá a máa ṣe, àwọn ìwà tá a hù níwà rẹ̀ tá a máa hù sọ́mọlàkejì wa, ihun tá a hù bá ṣe bá àwọn òbí wa lò, bá ṣe bá àwọn ẹbí wa lò, bá ṣe bá àwọn aládùúgbò lò, láwọn àwà dáadáa tó jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run ọba ó ti kọ́ wa ń gbogbo ẹ̀, bá ṣe bá àwùjọ lò, gbogbo ẹ̀ pátápátá, bá ṣe bá ẹni tó jẹ́ mùsùlùmí lò, bá ṣe bá kèfèrí lò. Ọlọ́run ọba Allah àti Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ọba ti ní kó kọ́ wa ní gbogbo ẹ̀ pátápátá, ó kọ́ wa ní gbogbo ẹ̀, tó ṣàlàyé gbogbo ẹ̀ fún wa, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ la gbọ́dọ̀ gbọ́, la gbọ́dọ̀ gbámú, tá a gbọ́dọ̀ lò. Nígbà tí wọ́n wá sọ pé apá kan ni wọ́n gbàgbọ́, ò gba apá kan gbọ́, sórí pé òun tó ń pèrè ẹni pé ó sọ̀rọ̀ ẹ di kèfèrí, torí gbogbo ẹni tó bá ti sọ bẹ́ẹ̀, Ọlọ́run sọ pé ulaika humul kafiruna haqqan, àwọn kèfèrí gidi nìyẹn. Àwọn tí wọ́n mọ̀ sọ pé nu'minu bi ba'd wa nakfuru bi ba'd, àgbà kan àgbà àwọn kan lágbàgbọ́, àwọn ògbà àwọn kan gbọ́, agbọ́ lọ́n gbọ́, àgbòjíṣẹ́ àgbà ọ̀rọ̀ ànábì gbọ́, àgbòjíṣẹ́ gbọ́, àwọn kan lágbàgbọ́, àgbà àwọn kan gbọ́. Ẹni tó bá jẹ́ mùmínì yóò gba gbogbo nǹkan gbọ́ ni, yóò gba gbogbo ẹ̀. Ní tọ́lọ́run bá ti sọ, ní tànàbí bá ti sọ, gbogbo ẹ̀ pátápátá ló gbọ́dọ̀ gbàgbọ́. So wọ́n wá sọ pé àwa ń ṣe gbogbo ẹ̀, wọ́n wá tún rí tòkò tó wà òní balẹ̀. Ànábì wa ní ẹ fi irun gbọ̀n lẹ̀, ẹ jẹ́ kó máa gùn dẹ́, ẹ fá irun mú yín, ẹ gé, ẹ fá kọ́, ẹ gé, ẹ máa gé irun mú, bó bá ti ń gùn ẹ máa gé òun, ẹ̀yin ẹ fi irun gbọ̀n yín lẹ̀. Òun bá tún máa bínú. Kí ló ń bínú fún? Nítorí pa ṣe ń tí òjíṣẹ́ wa tọ́lọ́run bá rán sí wa tó ní ká ṣe, á ṣe. Òun tiẹ̀, irun tánàbí wa ní ká ṣe, ó ní òun wà máa gérun gbọ̀n, kò tún ní gé, yóò tiẹ̀ fa kúrò pátápátá ni, yóò wá fi irun múlẹ̀. Ṣẹ́tìrì ẹ́ opposite lòun ń ṣe ń tiẹ̀, opposite.
Kò sí nǹkan méjì tó ń fà tó ju ṣàìtọ́ni lọ, torí pé ṣàìtọ́ni ó ti sọ pé òun ò ní fẹ́ kí àwọn ọmọ anabi Adam, òun ò ní fẹ́ kí wọ́n wọ àlìjánná. Ní títorí kíni? Nítorí pé torí anabi Adam ni wọ́n ṣe lé òun kúrò nínú ọgbà àlìjánná. So àwọn ọmọ anabi Adam yẹn náà, òun náà ó wàá máa dúró, òun wọ́n máa lé wọn pa, òun ò ní jẹ́ kí wọ́n lè dúpẹ́ fún wọn Ọlọ́run, òun máa ṣẹ́ wọn lórí kúrò lójú ọ̀nà tiwọ́ Ọlọ́run. So torí ẹ̀, ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ò bá gbọ́ ohun tánàbí sọ̀rọ̀ sẹ́là mú sọ, wọ́n bá ń ṣèfẹ́ inú ara wọn. Kí ló fà á? Ṣàìtọ́n. Tọ́lọ́wọ́n bá sì ti wọ́nu wa, ó sọ fún wa pé innahu lakum aduwwun mubin. Ṣàìtọ́n tẹ̀ ń wòye, ọ̀tá yín tó fojú hàn ní o, ẹ sá fún ní o, ẹ sá fún pátápátá. Ọ̀tá tó fojú hàn is your clear enemy. Shaitan is your clear enemy. So ẹni tó fojú hàn ni, ọ̀tá tó fojú hàn tá a ti mọ̀ ni. Yorùbá sì ní bọ́yẹ abá ti bọ́lọ̀ bá ti fọ̀tá ẹni hàn ni, kò lè pa ni mọ́. Bẹ́ẹ̀ ni, kò lè pa ọ́ mọ́ nígbà tó o bá sá, tí wọ́n náà tètè prepare. Àmọ́ wá jókòó, Ọlọ́run fọ̀tá ẹ̀ hàn, wá jókòó tì í. Kódà ó ti kú tán, ó ti kú tán. Ìwọ gan ló, ìwọ ló kọ́kọ́ kú. Wọ́n bá fọ̀tá ẹ̀ hàn, wọ́n sá fún ni, ó jìnnà sí kétékété. Ṣùgbọ́n àwọn mùsùlùmí lónìí ń kọ́, ọ̀tá àwọn ọ̀tá tó lọ́wọ́ fi hàn wọ́n yẹ gangan làwọn wá mú lọ́rẹ̀ẹ́ náà sọ̀dọ̀ rẹ̀ múlẹ̀, torí òun ló ń sẹ́ wọn lórí. Ó ní ò jẹ́ kí wọ́n lè rójú ráyè láti tẹ̀lé ní tó jí sí Ọlọ́run sallallahu alaihi wasallam tó pa wọ́n láṣẹ. Ní tó bá wá ní kí wọ́n ṣe, òdìkejì ẹ̀ làwọn máa ṣe. Ní tó ní ó ní ká gé irun mú wa, irun mú yẹn làwọn ò ní gé, wọ́n wá filẹ̀ yọ́ mọ̀ wò bíi tabatimakọ́lì. Wọ́n wá fa irùngbọ̀n tó ní kí wọ́n fi sílẹ̀, tó jẹ́ pé súnà àwọn ànábì Ọlọ́run ni. Wọ́n ànábì Ọlọ́run kan tí ò ní irùngbọ̀n, gbogbo àwọn ànábì Ọlọ́run bọ́lọ̀, torí pé Islam ní gbogbo wọn ṣe. Tó wá ní ẹ̀yin ọkùnrin o, aṣọ tí kó má kọjá kókósẹ̀, èyí tó lọ́lá jù ní kó wà nídàájí ojúgun, ṣùgbọ́n agbára yóò wá ká máṣáàjì méjì ó kọjá kókósẹ̀. Ṣùgbọ́n àwọn obìnrin tiwọn, aṣọ tiwọn kó máa wọ́lẹ̀. Òun tiẹ̀, òun tó tún jọkùnrin tọ́lọ́run sọ fún, tó tún jẹ́ àáfà, lòun bá ń wọ aṣọ tí Ọlọ́run ní kóbìnrin ọmọ wọ̀ kó máa wọ́lẹ̀ yẹ lòun wọ̀, súnà tóbìnrin yẹ lòun ń ṣe, tóbìnrin yẹ ni lòun wà ń ṣe, ìyẹn tọ́lọ́run ní kò ṣe kò ṣe mọ́. Ntànà sálàmù sọ pé báyìí ni kò ṣe kò ṣe mọ́. So bóòlù tó wá sọ pé òun tẹ̀ lánàbì, gbogbo ọ̀rọ̀ tánàbì sọ sallallahu alaihi wasallam ó ṣe. Bẹ́ẹ̀ náà níbẹ̀ bá wá wo agbègbè àkídà ìgbàgbọ́ tó ti sọ Ọlọ́run ọba tó kọ́ wa pé báyìí láṣẹ bọ́ Ọlọ́run ọba lò, báyìí láṣẹ bára wa lò, báyìí láṣẹ kò sí nǹkan tí wọ́n tẹ̀lé, tó pé wọ́n tẹ̀ lọ́rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó sì ń sọ pé Muhammadu Rasulullah, Muhammadu Rasulullah, gẹ́gẹ́ bó ṣe ń sọ la ilaha illallah tí ó tẹ̀lé òfin Ọlọ́run, bẹ́ẹ̀ náà ló ń sọ Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam tí ó tẹ̀lé ntànàbí, tí ó tẹ̀lé òfin tànàbí tó pa wá láṣẹ, tí ó tẹ̀lé gbogbo ntànàbí tó lé wa kú òǹbẹ̀. So àwọn ìyẹn ni mùsùlùmí pẹ̀ ẹ mùsùlùmí orí ẹnu lásán tí ò débì kankan, tí ò kọjá gògóńgò wọn. Mùsùlùmí wọn kò kọjá gògóńgò wọn, kò jáde síta. So irú mùsùlùmí báyìí kọ́ náà fẹ́ ká jẹ́ o. Mùsùlùmí gidi lẹ́yìn tó mọ̀ pé Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, òun lẹ́yìn tí ó mọ̀ pé ànábì yìí o, Ọlọ́run ọba ló rán o. Báwo la ṣe mọ̀ pé ó mọ̀ pé ànábì Ọlọ́run ọba ló rán? Ìyẹn tá a fi mọ̀ ni pé yóò máa gba ọ̀rọ̀ tó bá sọ fún wa pé òdodo ni, bó ṣe rí nìyẹn, kò ní sí dáùtù kankan lọ́kàn rẹ̀. Kì í ṣe tí wọ́n ka ọ̀rọ̀ ànábì fún tí ó ní bẹ́ẹ̀ ni mo mọ̀ pé ànábì sọ, ṣùgbọ́n mi ò gbàgbọ́, mi ò sì gbàgbọ́ nìyẹn, kò sẹ́ni tí ó mú mi. Abẹ́rẹ́ tó ń sọ bẹ́ẹ̀ ni wọ́n wà dáadáa tí wọ́n ń sọ bẹ́ẹ̀, kódà tẹ́ tó ń pè wọ́n láàfà, wọ́n lè pè wọ́n láàfà, ṣùgbọ́n wọ́n èso ní mímọ́ ẹ̀sìn. Ń pé ìyàtọ̀ ń bẹ nínú àfà tó nímọ̀ ẹ̀sìn, olùmọ̀ ẹ̀sìn lẹ́ni tó mọ̀ nípa ẹ̀sìn tọ́lọ́run, tó mọ̀ nípa ntánàbí sásàlámù sọ, ṣùgbọ́n àfà so ó lè máa jáwé, ó lè máa jégbò, ó lè lọ sọ́tún, ó lè sọ́tún sókè, tó bá wù yẹn máa pè. So eléyìí aburú ńlá gbáà ni. Ọlọ́run ní ìwà ànábì sọ fún wọn pé fàtẹ̀bíhún ni gbogbo ẹni tó bá ń fẹ́ràn Ọlọ́run o, kí wọ́n tẹ̀lé mi ànábì sallallahu alaihi wasallam. Tí wọ́n bá ti wá tẹ̀lé mi ànábì, yuhbibkumullah, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín. Adúpẹ́ fọlọ́run tọ́lọ́run bá nífẹ̀ẹ́, àti ló sì ń rọrùn fún wa. Ohun tó ní pọ́lọ́run bá nífẹ̀ẹ́ wa ló sì ń rọrùn fún wa. Pé wọ́n sọ pé ànábì sọ pé a ti sáré lọ sí, wọ́n sọ pé ànábì sọ pé a dẹ̀ máa ṣe, a tún máa béèrè pé ìwọ tí ló kù tí wọ́n sọ pé ànábì, a tún máa ṣe, torí pọ́lọ́run bá nífẹ̀ẹ́ wa ni. So àwọn tọ́lọ́run bá ò nífẹ̀ẹ́ wọn ò ní lè ṣe, wọn ò ní lè ṣe. Adúpẹ́ fọlọ́run ọba o.
Ọlọ́run wa ní ìyẹn nìkan kọ́ o, kì í ṣe pé màá tún nífẹ̀ẹ́ wọn o. Wa yaghfir lakum dhunubakum, bẹ́ẹ̀ báyìí lè tẹ̀ lánàá bí Ọlọ́run tún máa forí àwọn ẹ̀ṣẹ̀ yín jìn. Yaghfir sẹ́tìrì, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín, ìfẹ́ tí ò ní dópin ni. Ọlọ́run máa nífẹ̀ẹ́ wa lọ ni, fílù mọ̀dọ́rì ni yóò máa nífẹ̀ẹ́ wa lọ ni. Wa yaghfir lakum, yóò sì máa forí ẹ̀ṣẹ̀ wa jìn wá lọ ni. Wallahu ghafurur rahim, torí pé Ọlọ́run ọba, ọba aláforíjìn, ọba tó máa ń kẹ́yàn ni, ọba oníkẹ́ni. Téèyàn bá ti tẹ̀lé, torí pé kò sí bá a ṣe fẹ́ gbáyé tà ní dẹ́ṣẹ̀. So èèyàn á dẹ́ṣẹ̀ nípa ọ̀nà kan àbọ̀nà kejì. So èèyàn á dẹ́ṣẹ̀, so tóun náà ò ní mọ̀. Kì í ṣe pé èèyàn máa dìídì wá ẹ̀ṣẹ̀ káàkiri o, kì í ṣe bí àwọn kan tí wọ́n ń sọ kántankàntan o, tí wọ́n á máa sọ wípé tọ́ ẹ kò sí bá a ṣe fẹ́ ṣe tá à ní dẹ́ṣẹ̀, ẹ wọ́n wà lọ́mọ mọ̀mọ́ dẹ́ṣẹ̀. Wọ́n nítorí pé Ọlọ́run ọba gọ̀fúrù rọ̀ yìí mú ní bàbá dẹ́ṣẹ̀ mọ́ta lọ́lọ́run ó foríjì, wọ́n wà lọ́mọ mọ̀mọ́ sẹ́lọ̀n. A eléyìí kò láforíjì o, ẹ̀ṣẹ̀ àmọ́ mọ̀dà, ẹ̀ṣẹ̀ téèyàn mọ̀ mọ̀dà kò láforíjì. So irú ẹ̀ṣẹ̀ yẹ kọ́ o ní àwọn gbọ́ tí kò sí bá a ṣe fẹ́ ṣe tá à ní dẹ́ṣẹ̀, bóyá ń bí ọ̀rọ̀ kan là ń sọ ni tá a ti ṣe mistake, bóyá nǹkan kan la ti tẹ̀pa tá a ti ṣe mistake, bóyá nǹkan kan la ti ṣe, àbáwọn nǹkan kan là ń ṣe gan táwọn ò mọ̀ pẹ́sẹ̀ ni. Nǹkan tí wọ́n ń sọ nìyẹn. So Ọlọ́run ọba yóò forí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, yóò fi jìn wá, yóò dárí jìn wá níyàn bá ti lè tẹ̀lé súnà tànàbí sallallahu alaihi wasallam. Ọlọ́run wa ní wa ànábì tún sọ fún ọ̀rọ̀ tí ì parí, bóyá kò yé wọn dáadáa. Kúlẹ̀ àti Allaha wa Rasul, sọ fún wọn wípé ẹ tẹ̀lé tọlọ́run àti kẹ́ ẹ tún tẹ̀lé tòjíṣẹ́. Wáwùlẹ̀ àti fún nìyẹn lọ́dọ̀ àwọn àfọ̀hún kéw, gbogbo àwọn tá a bá jọ mọ́ kéw àti mọ̀ wáwùlẹ̀ àti kúl àti Allah. Kúl, Ọlọ́run ní ìwọ ànábì sọ fún wọn pé àti Allah, ẹ tẹ̀lé Ọlọ́run o, ẹ gbọ́ gbogbo tó lọ́n bá sọ, gbogbo tó bá wà nínú Àlùkùránì pátápátá tẹ́ sọ pé Ọlọ́run sọ, Ọlọ́run sọ, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ máa mú lò. Ọ wá ní war Rasul, àti kẹ́ ẹ tún tẹ̀lé ànábì náà, gbogbo tó bá sọ pé ànábì sọ, ànábì sọ, ó wí báyìí, ó ṣe báyìí, ó lé ń kó báyìí, gbogbo ẹ̀ pátápátá ní kẹ́ ẹ máa mú lò, kẹ́ ẹ tẹ̀lé. Tó parí. Wáwù tufidul mughayyara náà fọ́ ní usul. Àlìwáwù lè atif ẹ́ tufidul mughayyara, tàbí wáwù lè atif tufidul mughayyara, àlìwáwù tufidul mughayyara. Sóyè ìyẹn ni pé tí wọ́n bá lo wáwù tí wọ́n bá sọ pé jaa Uthman wa Umar, jaa Uthmanu wa Umar, so ti yé ń sìn, ó ti yé wa wípé àti Uthmanu àti Umar wọ́n yàtọ̀ síra wọn, kì í ṣẹnìkan náà ni mò ń sọ. Jaa Uthman, Uthmanu dé, wa Umar àti Umar. So yẹ bẹ́ẹ̀ yẹn sìn, wáwù tí mo lò yẹ ó jẹ́ ká mọ̀ pé Uthmanu yàtọ̀ sí Umar. Ọlọ́run wa ní àkúlẹ̀ àti Allah wa Rasul. So wáwù tó wà ń bẹ̀ ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ọ̀tọ̀, Rasul ọ̀tọ̀, tó ní mọ̀ sí pé Alukurani ọ̀tọ̀, hadithu ọ̀tọ̀. Ó wàá lo méjèèjì papọ̀ ló fi soríire, méjèèjì ló máa lò ló fi soríire ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni wà nábì sọ fún wọn bẹ́ẹ̀. Fàyín tawallaw, tí wọ́n bá wá pẹ̀yìn dà, tí wọ́n ní àwọn ò gbọ́ yẹn jàre, bàbá láti ka Kùránì ó ti tó wa. Fàyín tawallaw, tí wọ́n bá pẹ̀yìn dà tí wọn ò ṣe bá a ṣe sọ yìí, fa inna Allaha la yuhibbul kafirin, wọ́n di kèfèrí nìyẹn o. Ẹgbẹ́ Ọlọ́run nìkan ló fẹ́ tẹ̀lé, o tẹ̀lé ànábì, ó di kèfèrí, ó di kèfèrí pátápátá. Ọlọ́run ni torí pé òun tí òun ò nífẹ̀ẹ́ gbogbo kèfèrí. Ìtumọ̀ ẹni pé gbogbo ẹni tí ò bá ti tẹ̀lé ànábì ó di kíni? Ó di kèfèrí. Wallahu la yuhibbul kafirin, Ọlọ́run ò sì nífẹ̀ẹ́ kèfèrí. Ó di àyà mẹ́ta. Mò ń lọ síbi àyà ẹlẹ́kẹ̀ẹ́ láti inú Alukurani nìyẹn o. Láti inú Alukur'an òun nìyẹn o. Náà mo wá ń lọ síbi àyà ẹlẹ́ẹ̀kẹrin tọ́lọ́run ọba àlá tó ń sọ wípé wa ma atakumur Rasul, wa ma atakumur rasulu fakudhuhu wa ma nahakum anhu fantahu. Wattaqullah inna Allaha shadidul iqab.
A rí i pé Ọlọ́run ọba àlá ó ń sọ fún wa níbẹ̀ pé wàá máa atakumur Rasul, gbogbo nǹkan tó jí sí Ọlọ́run ọba tó bá ti fún yín, fakudhuhu, ẹ gbá mú ṣinṣin. Má alladhi atakumur Rasul, kullu alladhi atakumur Rasul, gbogbo tó jí sí Ọlọ́run bá ti fún yín, ní tí máa yẹn ń túmọ̀ ń bẹ̀ yẹn nìyẹn. Ní tó jíṣẹ́, gbogbo tó jíṣẹ́ bá ti fún yín, fakudhu, ẹ dì mú ṣinṣin, gbogbo tó bá ní kẹsẹ̀ ẹ máa ṣe. Wà máa na kún mọ́ áníwò fáwọn táhu, gbogbo tó bá lé ń kú òun bẹ̀ pé ẹ má débẹ̀, ẹ jìnnà sí, ẹ gbọ́dọ̀ débẹ̀. Wattaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run. Inna Allaha shadidul iqab, dájúdájú Ọlọ́run ọba àlá, ọba tí ìyà rẹ̀ le koko ni. Ẹ pé tó bá fọwọ́ ìyà gbáyàn mú, èèyàn ò lè bọ́. Kó tó wá di pé yóò fọwọ́ ìyà gbáyàn mú, ẹ tètè gbọ́n tànàbí ń sọ, ẹ tètè ní tó bá ní kẹ́ ẹ ṣe, ẹ tètè ṣe, ní tó bá ní kẹ́ ẹ jìnnà sí, ẹ jìnnà sí, kọ́lọ́run bá kó má bàa fọwọ́ ìyà rẹ̀ gbá yín mú. Ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá ti gbọ́, Ọlọ́run bá ní òun ó fi ọwọ́ ìyà, òun ó fi gbà mú. Kí lọ́lọ́run ní ká ṣe? So ibo ni ànábì ó ti fún wa ní nǹkan? Nínú àdìsí ẹ̀ ni o. Àdìsí ni ó fi fún wa ní nǹkan o. Ọ̀rọ̀ rẹ̀ ni ó sọ fún wa pé ká ṣe báyìí, ká ṣe báyìí o. Àdìsí ẹ̀ náà ni ó fi lé wa kúrò níbi nǹkan, ọ̀rọ̀ rẹ̀ ni ó fi lé wa kúrò pé ká má ṣe nǹkan báyìí, ká má ṣe nǹkan báyìí o. Ìwọ tó wá ní tọ́ àdìsí eléyìí ló gbàgbọ́, ògbélé gbọ́, ibo ló fẹ́ kó rẹ sí? Nínú ìpín wo ló fẹ́ wà? Tó ní Àlùkùránì ẹ, Àlùkùránì pẹ̀ wàhálà yín tiẹ̀ ti pọ̀jù pẹ̀lú àdìsí, wàhálà yín, torí pé ó ti mọ̀ yìí pé àdìsí tako gbogbo ìwà burúkú tó ń bẹ lọ́wọ́ òun tó ń wù. Torí pé àdìsí ló ń ṣàlàyé Àlùkùránì. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ka Àlùkùránì ṣùgbọ́n kò yé wọn. Ṣùgbọ́n tá a bá gbọ́ àdìsí Ànábì sallallahu alaihi wasallam, yóò yé wọn kíákíá. So ó ti wá mọ̀ pé àwọn èèyàn ń gbọ́ àdìsí Ànábì sallallahu alaihi wasallam, ó ń yé wọn, Àlùkùránì ń yé wọn. So wọ́n wà ń ká òun pẹ̀lú iṣẹ́ ẹbú tó ń ṣe yẹ, àwọn èèyàn ti mọ̀ pé òun ṣiṣẹ́ ẹbú, ó wá fẹ́ kọ̀ǹdẹ́mù àdìsí. Torí ẹ̀ ní gbogbo ìmúra kankan wọn tẹ́ ẹ rí tán lórí tẹlifíṣàn tẹ́ mú kán mú káàkiri yẹ o. Torí rádaràda yẹ ni o. Wọn ò mọ̀ pé Islam ò kì í ṣẹ̀sìn agboolé wọn. Islam kì í ṣẹ̀sìn bàbá rẹ̀, bàbá rẹ̀ kọ́ ló ní, ìyá rẹ̀ kọ́ ló ní, fámílì rẹ̀ kọ́ ló ní, ilé kéwù rẹ̀ kọ́ ló ní, ẹ̀sìn gbogbo ayé. Wọ́n ń ṣe Islam, ẹ̀sìn Islam Ọlọ́run rán àbọ̀ ògbóǹ kan tọ́lọ́run bá sọ fún Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ẹ àrán nàbì, àrán ń ṣe àyàfi sí gbogbo ayé pátápátá, kó jẹ́ àánú fún gbogbo ayé. So kò ṣe tó bá ń sọ kàntàkàntàn ẹ, gbogbo ibi tó ti ń sọ náà ló mọ, kò jáde. Inú ọgbà rẹ tó ti ń sọ ibẹ̀ ló mọ, inú ilé rẹ tó ti ń sọ ibẹ̀ ló mọ. Àwọn tó ń sọ fún gan-an wọ́n tún fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Ìwọ̀n tó pé òun sọ ọ̀rọ̀ tí ò da nípa Ọlọ́run, òun sọ̀rọ̀ tí ò da nípa ànábì, òun sọ̀rọ̀ tí ò da nípa àwọn sàbí ànábì. Àwọn wà ń rẹ́rìn, wọ́n rẹ́rìn pé ah, èèyàn ló gọ̀ tó yìí, ìwọ rò pé wọ́n nífẹ̀ẹ́ rẹ ni, máa tanra ẹ jẹ. Níjọ́ tó bá kú ló mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ rẹ, torí pé kò sẹ́nìkan tí ó tẹ̀lé ẹ wọ kòtò. Wọn ò nífẹ̀ẹ́ rẹ rárá. So Abú táwọn náà wá ṣe ni pé wọn ò ní sọ fún ẹ. So àwọn náà wọn ò jẹ́ nú ìyá wọn torí pé wọn ò sọ, torí pé ó yẹ káwọn náà ò sọ fún ẹ kí wọ́n dé sí ẹ. Wọn bá àjọmọ kí ó ẹ jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tó wá jẹ́ àfa nǹkan, ó jẹ́ màláìkà, ó jẹ́ màláìkà tí wọn ò ní lè correct. Àárínú ọmọ ilé kí ó tí ó mọ kí ó ju ẹ lọ láì mọye. Àbó tí wàá kọ́ ń kí ó yẹ, ó túmọ̀ sí pé wọ́n ló gbọ́dọ̀ mọ̀ jù. Rárá o. So tóun ó sì mọ̀ pé rádaràda ni tí wọ́n ń sọ. So ó yẹ kóun náà wá sọ fún ẹ, bó ó wá gbà kó sì jìnnà sí ọ pé à ṣàìtọ́nì lélẹ́yìí. Ṣùgbọ́n àwọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ò gbà lóòótọ́, wọ́n lọ ṣe dáadáa, àwọn ń tẹ̀lé àdìsí, wọ́n ń tẹ̀lé gbogbo ẹ̀ ní kọ̀rọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti dọ́dọ̀ rẹ̀, wọ́n ó ṣe bí ẹni pé àwọn ò ṣe bẹ́ẹ̀. So àwọn ń tàn, wọ́n ń tàn, wọ́n sì ń tanra wọn, torí pé àwọn náà ó pinnu ìyà rẹ̀ jẹ. Ṣùgbọ́n wọ́n ló jẹ́ ní tó pọ̀ jù. Wípé wọ́n ya dọ́ọ̀lù mùdílù, ó ya ìwọ ti sọnù, ó tún sọ àwọn èèyàn nù. Ọ̀rọ̀ àwọn èèyàn tó ṣe tọ́lọ́run tán tẹ̀lé tànábì tán tán, àwọn obìnrin tí wọ́n hẹ́hà tí wọ́n borí wọn látòkè délẹ̀, ó mọ̀ bú wọn, ó mọ̀ takò wọn. Tó sì ń bẹnu ayé Al-Kùránì pọ́nbélé tó lóò gbàgbọ́. Tọ́lọ́ ní yá àyù ànàbí yù kúlílé àzíwájíkà wábànátíkà kúlílé àzíwájíkà wábànátíkà wá nìsá ilẹ̀ múmìnínà yùdìnínà àléyìnà bíjàlábíbìhínà. So mo gbọ́ kan àáfàá kan tóun náà sọ kàntànkàntàn bẹ́ẹ̀, wọ́n ní a kò sí, kò sáyẹ̀ ìhà kan nínú Kùránì, kò sí kíní kan ló bá ń ka, ó ní àwọn ibi tó jọ kì í dẹ̀ sí túmọ̀ ẹnìyẹn ló bá ń túmọ̀ ẹ̀. Mo wà ń retí kó débi àyà tí mo kà yìí.
Yá ayọ́ ànàbí kúlílé àtiwájú kà kí n wo bí ó tún ṣe ṣe tàwílù ẹ̀ bó ṣe ń ṣe àwọn yòókù ní ọ̀bá má yàyẹ wa. Mo ní a àbòsí tó lágbára ni, àbòsí tó lágbára ni. So ó rẹ́dì láti máa sọ pé òun máa ṣì àwọn èèyàn lọ́nà, ṣùgbọ́n ó ti gbà pé Islam kìí ṣe ẹ̀sìn ilé bàbá, kìí ṣe bàbá rẹ̀ lónìí, kìí ṣe bàbá rẹ̀ lónìí, kìí ṣe fámìlì ẹ̀ lónìí. Islam tó jẹ́ pé gbogbo ayé lónìí, bí wọ́n bá ń ṣe lọ́hùn bẹ̀ ya àwọn míì ò mọ̀ sí lọ́hùn lọ káàkiri ayé. Torí ẹ̀ ló gbọ́dọ̀ tètè ronúpìwàdà kó o tó kú, kí tó kú, kí tó pa ẹ́. Torí pé gbogbo àwọn tó rò pé òun ṣe pé bàbá bí gbogbo nǹkan tó rò pé òun kó jọ nítorí pé òun ba ẹ̀sìn Ọlọ́run ọba jẹ́ yìí, gbogbo ẹ̀ pátápátá o ò ní lò pẹ́ ìgbà mélòó. Ìwọ tó jẹ́ pé kú ti ń wọlé, ó ti ń súnmọ́ ẹ báyìí, ó ti ń súnmọ́ ẹ báyìí. Níjọ́ tí wọ́n bá sọ ẹ́ sínú kòtò, kò sí nǹkan kan, kò sí ìrànlọ́wọ́ kankan mọ́. Gbogbo àwọn tí wọ́n sì ń wó tán pọ̀ lẹ́yìn ẹnìkan kan ò ní tẹ̀lé ọwọ́ nìkan ló fèsì wárántì ẹ̀. Níjọ́ yẹn ló wà tó mọ̀. Kó tó dijọ́ yẹn làwọn tètè ń sọ fún ẹ tá à ń pè ẹ́ ṣàkíyèsí kó jáwọ́ níbi àpọ̀n tí ó yọ̀, kó lọ gbómi lákaná, kó má ṣe kàntànkàntàn mọ́. Nígbà àwọn tó ṣerú ẹ̀ wọn ò fara rí lọ, wọn ò dẹ̀ sì dé síbi ire. So kí wọn náà kó má wàá lọ di irú wọn kó tó wá di pé yóò pẹ́ jù. Ìgbà tó pẹ́ jù nígbà tó ti kú, kì í pẹ́ báyìí tó ló sì wà láyé, ó sì lè ṣàtúnṣe, ó lè ronú pìwàdà. Tọ́lọ́ ń sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé wà máa tákùmù rọ̀ṣùl, lẹ́yìn tó ń bá wa sọ̀rọ̀. Ẹ Ànábì lọ́lọ́run dojúkọ, ṣùgbọ́n muqatiban lana, àwa ló ń bá sọ̀rọ̀ pé gbogbo ohun tí òjíṣẹ́ Ọlọ́run bá fún yín tó bá sọ pé kẹ́ ẹ ṣe fàkùdù ẹgbàmú, ẹ tètè máa tẹ̀lé, ẹ máa ṣe. Wà máa nà á kún mú ánú ní tó bá sì ní kẹ́ ẹ jìnnà sí fàǹtàhù, ẹ jìnnà sí. Tó bá ní kẹ́ ẹ jìnnà sí, ẹ má ṣe, ẹ má débẹ̀. Wàtàkùlọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Torí pé ẹni tí ò bá ti ṣe tí ànábì ní kó ṣe, tí ó sì jìnnà sí tànábì ní kó jìnnà sí, kò bẹ̀rù Ọlọ́run nìyẹn. Ọlọ́run ní ẹ ṣe o, ẹ jìnnà sí tó ní kẹ́ ẹ jìnnà sí, ẹ ṣe tó ní kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ lè jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run. Inna Allaha shadidul iqab. Torí pé ìyà Ọlọ́run bá le koko, bẹ́ẹ̀ bá fi bẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ tẹ̀lé tí ànábì sọ fún yín, tẹ́ ẹ sì jìnnà sí tó ní kẹ́ ẹ jìnnà sí, ìyà Ọlọ́run ọba yóò gbà yín mú o. So ibo la ti fẹ́ rí ìtànàbì fún wa, ibo láti rí? Sọ mi, dá mi lóhùn. Ibo náà dá mi lóhùn, ibo láti rí? Inú àdìsí ànábì ni. Nígbà tó wá ní gbogbo àdìsí tó wá yẹpẹrẹ gbogbo àdìsí báyìí, ibo láwa ti lọ́ọ́ mú wá báyìí? Ṣé inú ọ̀rọ̀ tiẹ̀ ni? Subhanallah. Ìyẹn tó ní ká jìnnà sí, ibo láti rí? Inú àdìsí ni. Sórí pé wíwo nkókó rẹ má dìísí, ó gbọ́dọ̀ lágbára. Torí pé òun ló fi gbọ́ Àlùkùránì yìí. Ẹni tó lọ́wọ́ bá fi Àlùkùránì rán nìyẹn, òun lọ́lọ́run wá ní kó wá ṣàlàyé ẹ̀ fún wa. Ó ti wá rí ní ìsìn pé gbogbo àdìsí ń bẹ́nu Àlùkùránì báyìí, àbí ò sí ń bẹ̀? Ti gbogbo àdìsí pátápátá ló ń bẹ́nu Àlùkùránì o. Gbogbo àdìsí ànábì sallallahu alaihi wasallam tó lálàáfíà, gbogbo ẹ̀ ló ń bẹ́nu Àlùkùránì. Torí pé àwọn àṣẹ ni tó ń sọ pé ká padà síbi àdìs, ká padà síbi àdìs, ká padà síbi àdìs. Kódà Ọlọ́run tún wọ́ọ̀nù wa lọ wo Kùránì, àyà tí ń kà fún ọ gbẹ̀yìn níbi àwọn àyà tìyẹ ni. So tí àwọn àyà tó pọ̀ tí ò tiẹ̀ ló ń kà nínú Àlùkùránì. So ṣùgbọ́n mo kàn yọ kékeré torí àsìkò. Ọlọ́run ní nínú Quran Suratu Nur aya 63, Ọlọ́run ní falyahdari alladhina yukhalifuna an amrihi. Èyí tí mo kà tán lẹ́ẹ̀kan yẹn, wà máa tá kúmù rasulu fakudu, ìyẹn ní Suratul Hashiri, Quran 59 aya 7, Quran 59 verse 7. Èyí tí mò ń kà nísìn, Quran 24 aya 63, falyahdari alladhina yukhalifuna an amrihi. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n ń yapa àṣẹ ànábì sallallahu alaihi wasallam kí wọ́n ó lọ sọ́ra wọn. Àwọn tó sì bá wọn fìtínà, kí fìtínà má bàa rọ́lù wọn, kọ́lọ́wọ́n bá kó má bàa fi fìtínà, kí fìtínà má bàa bá wọn. Kí ló ń jẹ́ fìtínà? Lọ́wọ́ gbogbo tàfásìrù ayé pátápátá, kí ni wọ́n tú fìtínà tó wà ń bẹ̀ yẹ? Wọ́n ní fìtínà tó wà ń bẹ̀ yẹ, òun náà ni wípé ẹni tí fìtínà yẹn bá bá yóò máa ṣe ẹ̀ṣẹ̀ ńláńlá, ọkàn rẹ̀ ó wàá le, yóò máa ṣe bídíà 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 ni yóò máa ṣe, kì í ṣe bídíà gan, bídíà ìyẹn ni pé ọ̀gọ̀ọ̀rọ̀ bídíà bídíàt bídíà ọ̀hún. So ìní yóò máa ṣe jámù bídíà, òun ni bídíà ọ̀hún. Bó bá sì tún wù wá, a tún lè sọ pé bídíàt lọ́dọ̀ àwọn àfa onínáwó. So àwọn àfa onínáwó gbogbo ẹ̀ ni ó lọ sóyé ayẹ̀ lè fi kéwù kankan rú wa lójúmọ́, Ọlọ́run ti ṣàánú wa. So gbogbo ẹ̀ lájọ mọ̀, lájọ tójú bọ̀.
So ti yé yín, ẹ̀ lè tán nìkan, kò sẹ́nìkan kan tẹ́ ẹ fẹ́ tàn mọ́, àfi tẹ́ ẹ bá ń tanra yín lókù. So àfi ká padà síbi súnà yìí, òun ni àtúbọ̀tán wa fi lè dáa. So torí pé òun Ọlọ́run sọ wọ́n ní fìtínà tó wà ń bẹ̀ yẹ, fìtínà yẹ òun ni kí ni fìtínà yẹ? Ọlọ́run ó lé ọkàn ẹni yẹ. Fìtínà àkọ́kọ́ nìyẹn, ọkàn rẹ̀ ó le, yóò wá máa ṣe àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, yóò sì máa ṣe àwọn bídíà tó pọ̀. So fìtínà tó máa rí nìyẹn. How you see báwo.